Àyìnkẹ́ Aláta rodo. Ata rodo yín wà o, tòmátò yín gan ń bẹ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yí padà, kò dẹ̀ lè yí padà láéláé. Ìrèmídé Aláríyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Àyìnkẹ́ Aláta. Àyìnkẹ́ Aláta gbé wá, gbé wá. Ẹ ṣé Àyìnkẹ́ Aláta wá ní apá kejì àbí òní? Ẹ̀yin ẹ máa bá mi ká lọ dé ìgbẹ̀yìn fídíò yìí. Èmi á tẹ̀ sí yín ní abala ìrántí bí Àyìnkẹ́ Aláta wọ́n bá ti ń ṣe àfihàn apá kejì, èmi á tẹ̀ sí yín níbẹ̀. Ẹ bẹ́ẹ̀ lẹ máa ti wá rí Àyìnkẹ́ Aláta wò orí Àbíkẹ́ Movies TV and Papaya TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfọ́ àwọn ló wá kópa níbẹ̀. Ibẹ̀ la ti rí àǹtí wa, àǹtí Ìyá Sídí, Kẹ́mi T. Ibẹ̀ náà la ti rí Papaya X. Ibẹ̀ náà la ti rí Hosseini àti mọ́mì wa Rẹ̀mí Sùrùtù àtàwọn òṣèré jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, you will ṣe kí ni? You will love this movie. This movie, eh? Ẹ má yẹ kí n cap too much. Ó wà interesting. Very, very interesting movie. So ẹ̀yin tèmi, ẹ̀yin náà tara ṣà kẹ́ ẹ lọ wò ó lórí Abike Movies TV and Papaya X TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfò. Ẹ̀yin tèmi, ibi tẹ́tí wá mówó tẹ́tí fi ṣe dà kò ní tán bí àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Aláríyá. Ẹ má gbàgbé láti comment and láti share àwọn fídíò wa. Ẹ̀yin tèmi, clock it. So guys, ó dàbọ̀. Ire.